Pàṣẹ. Àní kò kó kówó lọ lóko. Láti bí tí láti kékeré. Ìwọ bí mo ló jẹ mo gbọ́, ó yẹ ń sọ àbàṣọ, ó fresh. Lọ́wọ́ àti pọ́lọ́pọ̀ jẹun yóò ká ojú wọn lápàṣọ. Ló bá yíjú sí mi bàṣọ. Ló bá yà mí ẹ̀kọ́ náà kúlẹ̀ àbàgàmì àlàáfíà iná. Èèyàn ò ní sọlọ́pọ̀ fún làbàgàbà àti ẹ̀mí wọ́n ṣe ni. Tí bá ti fi gbé fà, ẹ máa jẹ́ mi pé 100. Tí báwo ni báwo ni Olúyọ̀lé, ẹ máa ṣá mi tó pé 100. Ẹ̀yin tó sọ ọgbọ́n lábàgàmì àlàáfíà iná. Ẹ̀mí mo ṣe lé olóńgbò máa sí wọn lè sọ́nù. Bákan ṣọ́ra ní làbákàbà àti eré tí máa bá ṣe. Gbogbo máa ṣọ́ra làbákàbà àti eré tí màmá bọ́ lóko ṣe pàtó. Kó má bàa ya mí lé kúrú. Ẹ̀yin onílù, ẹ̀jẹ̀ àṣejẹ́jẹ́ lórí gbogbo sẹ́yìn. Àwọn bọ́ndé tìlù tí wọ́n lọ́pọ̀ sọ wà. Wọ́n fẹ́ jà, wọ́n fẹ́ wàhálà. Ẹgbẹ́ èèyàn tí ò fẹ́ jà, tí ò fẹ́ wàhálà. Ẹjẹ́ àfọ̀rọ̀ Yorùbá bára wa sọ̀rọ̀ jí wá. A sì máa yé wa kúnlé lábàgà àlàbí òkè àná. Ibi mo ń lọ làbàgà bá àti àti yé gbogbo wa. Ẹ̀yin tó rí ọ̀lẹ́ ọ̀fà. Ìbàdàn ní Olúyọ̀lé, Alfa. Ṣé ẹ dúró tán? Ṣé ẹ wà pẹ̀lú mi kí n máa lọ́ bá so? Ṣé kò séwu yí bá? Ṣé ẹ ní sọ pé mi ò kí ń ṣọ́kùn yín? Ṣé ẹ ní sọ pé mi ò kí ń ṣọ́mọ Olúyọ̀lé? Ẹ sọ bẹ́ẹ̀ lánàá, ẹ sọ bẹ́ẹ̀ lẹ́nu. Tó bá dọ̀ láì máa ṣe ọ̀sẹ̀ kí bọ́ o. Ẹ dákun, ẹ má sọ bẹ́ẹ̀.